Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Mo kí yín pé ẹ kú déédéé ìwòyí ní ibi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò mí ní àsìkò yìí. Ọpẹ́yẹmí Ìṣọ̀lá Mr GIP ní orúkọ mi. Ó bà mí lọ́kàn jẹ́ púpọ̀ ní ìgbà tí mo rí fídíò yìí ní orí WhatsApp mi láàárọ̀ yìí, nítorí wípé mo jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n tò sí ìdí ATM machine ní ilé ìfowópamọ́ láti àárọ̀ dalẹ́ fún odidi ọjọ́ 2 láì rí owó gbà. Owó tuntun yìí tí ọ̀pọ̀lọpọ̀ wa torí ẹ̀ lọ rèé tò sí báńkì, tí àwa kan torí ẹ̀ pébi mọ́nú, tí àwa kan ń torí ẹ̀ tí a lè lọ síbi iṣẹ́ wa, tí àwọn míì ń torí ẹ̀ nara wọn tí wọ́n sì ń bára wọn jà, tí ẹlòmíì torí kó lè gba owó tuntun yìí tó lọ ń fi owó bówó, tó lọ fi ń ra owó tó ṣiṣẹ́ fún fúnra lára ẹ̀. Owó ọ̀hún náà là ń wò lọ́wọ́ àwọn bandit yìí, tí olórí àwọn bandit, àwọn agbésùnmọ̀mí, àwọn agbébọn, tó sì tún ń sọ gbangba-gbangba pé àwọn ní owó tuntun yìí lọ́wọ́ tó lé ní mílíọ̀nù 10 náírà, tí wọ́n sì tún kó lára ẹ̀ jáde tí wọ́n tún fi ń hàn wá. Owó tuntun tá à ń wá kiri tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń tì gọ́gọ́gọ́gọ́, tí ẹlòmíì ti gba bẹ̀dọ̀ hospital. Owó tuntun yìí òun ni wọ́n ń ná nípa títà ń wò yìí. Owó tuntun tá à ń wá kiri tí àwọn ìjọba sì ń wò wá lọ́ọ̀kan, tí wọ́n ń gbójú sẹ́gbẹ̀ẹ́ kan bí ìgbà pé wọn ò mọ̀ pé ìyà ń jẹ wá. Owó tuntun yìí ni àwọn kan ń ṣe bó ṣe wù wọ́n làwọn olóṣèlú ń fọ́n káàkiri yìí. Ẹ gbọ́ ná, níbo là ń lọ ná? Àsìkò míì ló tún dé yìí. Ṣé bàbá òkè ọ̀hún tí òun sọ wípé ahun ló lè tún Nàìjíríà ṣe, òun ò ní ju bàtà méjì lọ, òun ò ní ju kóòtù méjì lọ tóun wọ̀, òun ò ní jaṣọ bíi mẹ́rin lọ́nu wọdúróòbù, kódà òun yìí náwó. Irú ọwọ́ tí bàbá Buhari lòún gbà tí wọ́n ń bọ̀ ń jọ́ kìnínní àná wípé àwọn ò mówó ná kìnìkan kìnìkan, ṣérú èèyàn bẹ́ẹ̀ ló tún yẹ ká tún tẹ̀lé? Àbí bàbá wa níbí tí àwọn ń sọ pé ẹ máa jẹ bọ̀ọ̀lì àgbàdo, you will use electricity to roast bọ̀ọ̀lì, your lunch will not be imported, cassava, àgbàdo, ẹ̀wà. Àbí bàbá òkè ọ̀hún tóun ní tóun bá fẹ́ tún Nàìjíríà ṣe, ọ̀pọ̀lọpọ̀ dúkìá Nàìjíríà lòun ò gbé tà, òun wàá kó owó ẹ̀, òun fi tún Nàìjíríà ṣe. Sí ọ̀nà àbáyọ ní bàbá ọ̀hún ní bàbá Aláwùsá lọ́hùn lé àwọn làálẹ̀ ọ̀hún. Tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò sì sọ̀rọ̀ nípa advanced digital technology, wọn ò sọ̀rọ̀ nípa agricultural development, ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀, wọn ò sì sọ pàtó àwọn nǹkan tí wọ́n lè ṣe fún wa tí yóò wúlò fún àrọmọdọ́mọ wa tí ń bọ̀ tá àti ìbí. Ó ní Yorùbá Nation tá a tún gbé lọ́wọ́ tá a tún rò pé ìrètí wa ni kò sólórí, kálukú kàn ń ṣe tiẹ̀ bó ṣe wù ú. Ó wá di wípé àwọn tó jìyà tó ṣe wàhálà, àwọn oníjẹkújẹ, wọ́n ti gba, wọ́n ti hijack, wọ́n ti gba gbogbo oríyìn yẹn, wọ́n ti gbà lọ́wọ́ wọn, wọ́n wá da gbogbo ẹ̀rú ẹ́ débi wípé ọ̀rọ̀ Yorùbá Nation nísìnyí, àmọ́ bí tí àti ẹ̀mọ́ bí tó ń lọ mọ́, torí pé gbogbo ẹ̀ ti dàrú. Ọ̀pọ̀lọpọ̀ tó jókòó ti Yorùbá Nation, nǹkan tí kálukú ọ̀jẹ̀ ní kálukú ń torí ẹ̀ ṣèwọ́de, ní kálukú ń torí ẹ̀ sọ̀rọ̀. Kí wá ní ọ̀nà àbáyọ? Kí la lè ṣe tí ìyà yìí ò tún fi ní continue mọ́ lẹ́yìn tá a bá dìbò? Ẹ dákun, ẹ jọ̀ọ́, kò yé mi o. Ibi tá a bá lè lọ, àwọn kan á ní ká máa gbàdúrà sọ́lọ́run. A ti gbàdúrà, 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 ṣé àdúrà náà látò máa gbà nísìn? Àbí ká ronú nǹkan tá a lè ṣe tírú nǹkan báyìí ò tún fi ní ṣẹlẹ̀ mọ́? Ẹ wo ohun tójú wa ń rí nísìn ká tó rí epo rà. Àwa tá a sọ bí ọdún bíi 7, 8 sẹ́yìn pé a lè repo ní 141, pé a lè repo ní ₦141, tá a yarí tí gbogbo ìlú yarí. Àwa nísìn àti ń repo ní ₦300, a lè sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Pẹ̀lú bá a ṣe ń repo ní ₦300 yìí náà, a tún ń tò sínú òrùn ni. Ẹ jọ̀ọ́, kí ni ọ̀nà àbáyọ? Ẹ bá mi fi ọ̀nà àbáyọ sí comment section. Ọpẹ́yẹmí Ìṣọ̀lá Ìgbádùn ló bá dé, Mr GIP ní orúkọ mi. Mo wà pẹ̀lú yín.